Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò wípé ẹ ti rí ohun kan, méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀ pé ìlera ìyẹn ni ọrọ̀, nítorí náà ẹ má fi ìlera ara yín ṣeré, nítorí pé kí ni kò ní dáa ká fi ìlera ara wa tàfàlà. Ẹ gbọ́ gbogbo ohun tó sì ti kọ́ yín tí ẹ ti kọ́, ẹ fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ má bàa fi jẹun. Ẹ wàá gbọ́ ní báyìí, abala tá a kán lù náà ní abala àwọn òṣèré. Ẹni tá a sì ní pẹ̀lú wa nínú ilé agbára lẹ́nu yìí, wọ́n jẹ́ èèyàn ńlá, èèyàn ńlá. Tí wọ́n bá ní èèyàn ńlá, ìrìn òun ni wọ́n. Orúkọ wọn sì ni Don Richard Oguntìmẹ́yìn, tí gbogbo yín mọ̀ sí The Don. Wọ́n jẹ́ òṣèré tíẹ́tà. Wọ́n ti wà pẹ̀lú wa ní inú ilé agbára. Ẹ gbọ́, àlejò wa, ẹ káàbọ̀, àlejò wa.
Mo kí yín.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Inú wa dùn láti ní yín ní inú ilé agbára ní èní.
Ṣé o. Thank you very much.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí èmi wá kọ́kọ́ béèrè ìbéèrè mi ní abala bíbá yìí wípé gbogbo wa mọ̀ yín sí òṣèré tíẹ́tà. Ọdún wo gan òun ni ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíẹ́tà, tẹ bẹ̀rẹ̀ sí ní ṣeré, tí wọ́n lè tẹ́ wọ́n èèyàn fi lè rí yín kọ́ ní "Ẹni yìí òṣèré tíẹ́tà ni"?
Late 80s ni mo ti fi bẹ̀rẹ̀. Àti wọ̀ nǹkan bíi sọ pé 86, 86, I think it's 85, 86 ṣá.
Lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíẹ́tà.
87. Báyẹn, bẹ́ẹ̀ ni.
Orúkọ The Don tí wọ́n ń pè yín yẹn, báwo ni orúkọ yẹn ṣe jẹyọ?
Gbogbo ìrìn àjò mi nínú entertainment, English, ọ̀dọ̀ àwọn òyìnbó, àmì àwọn Igbo ní English, ọ̀dọ̀ wọn ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, tó dẹ̀ jẹ́ pé ìdí tí mo fà ṣe bẹ́ẹ̀ ni pé mo rí àwọn nǹkan kan nípa wọn pé wọ́n máa ń fara wọn mọ́ra gan-an. Wọ́n máa ń fara wọn mọ́ra gan-an. Fún ìdí èyí, mi ìwà fẹ́ jẹ́ kí orúkọ Yorùbá yẹn ó jẹyọ tó sí wọn níbẹ̀, torí mo wá mú orúkọ mi, torí ìdílé ọba náà ni mo jẹ́ nílùú mi ń bí. Mo wá wò pé ah, tí bá ti pé Yorùbá jẹyọ ń bẹ̀, àwọn àǹfààní tó yẹ ká máa lò nípa tiwa, wọ́n lè máa fi gbogbo ẹ̀ sí ọ̀dọ̀ tiwọn. So mo wá mú Don yẹn jẹ́ Don, àbí that is Dadene Deade ní owó yẹn wá jẹ́ Olúwakáyọ̀dé, ẹni yẹn wá jẹ́ Níyìọlá. Richard orúkọ bàbá mi, Ògúntúmẹ̀yìn orúkọ family wa nílùú Oǹdó. Wọ́n á mú Don Richard fún wọn, mi ń lò Ògúntìmẹ̀yìn síbẹ̀.
Òun gan ni wọ́n fi ń pè ní
Don Richard, sọ pé the Don. So bí wàá dẹ pé accent Ondo kò sí nínú ọ̀rọ̀ mi, mo sọ bí ọmọ Ìgbò, bí ọmọ Èkó ni.
The Don.
So wọ́n ti wọ́n bí wọ́n sọ pé kedu kọ́ọ̀dì, màá ti ní ọ̀dì mọ́. So mo ti mọ díẹ̀ díẹ̀ inú èdè tájọ máa bá tájọ máa ń ṣiṣẹ́ pọ̀. So wọ́n máa ń fi pé Ìgbò, mo dẹ̀ ti bá wọn lọ sí Nnewi, Enugu, mo ti lọ shoot, mo ti lọ direct àwọn English movies lóríṣiríṣi. So mo ti súnmọ́ wọn, àtijọ́ ń ṣe pọ̀. You understand? So ìdí tí mo fi ṣe báyẹn nìyẹn, kí ọ̀nà lè máa.
Orí pípé. Tó ẹ jẹ́ kí èmi tún wá béèrè báyìí, torí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nínú ọ̀rọ̀ yín wípé ẹ kì í ṣe ọmọ Ìgbò, torí èmi fúnra mi, nígbà tí mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ eré tí ẹ máa ń ṣe, èmi máa ń fi ọkàn sí pé bóyá bíi ọmọ Ìgbò òun nìyí. Ìlú wo gangan gan ni ẹ ti wá?
Ah, ìlú tí mo ti wá, ìlú tí Kaftan TV wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ náà ni mo ti wá. Ọmọ Oǹdó ni mí.
Ọmọ ìpínlẹ̀ Oǹdó.
Oǹdó town.
Ibẹ̀
Òun ni Ní ìlú bàbá yín.
Oǹdó Kingdom. Ìlú bàbá mi, ìlú ìyá mi.
Àti ìyá àti bàbá tẹ̀yin gangan wá jẹ́ ògidì ọmọ Oǹdó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí mi tún wá béèrè pé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìyàwó gan ni àti ìyá àti bàbá tí wọ́n kọ sí náà kọ sí pé bóyá wọ́n fọwọ́ sí ni pé iṣẹ́ tó ń ṣe yìí ó tẹ́ wa lọ́rùn, àbí iṣẹ́ tó ń ṣe yìí kò tẹ́ wa lọ́rùn, ìyàwó gan náà kọ sí?
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣe rí, tá a bá ń ṣe epic ti Ìgbò, Ìgòdò, Ìzàgà, àwọn epic Ìgbò ní Ọbaṣẹ́kì tá a máa ṣe ń state, tá a máa ń di gbogbo nǹkan mọ́ra bíi àwọn ọlọ́fọ̀ igbó orúmọlẹ̀, àkàrà oògùn yẹn ní English gbà yẹn, kò sí wọn tó kì í dì mọ́ra. Sọ bí àwọn máa sọ pé mẹ́ẹ̀mà fẹ́ yíwé ṣe Dàkà pè yí dàpọ̀ dàmọ́ ìyá ti pálánú lé wọn dáhùn tó ká wáyé bẹ́ẹ̀ máa fẹ́ wàhálà wọn yìí mo máa wà dé láṣẹ làkàwé wọ́n máa wé, you know that kind of ẹ̀rù máa ń bà wọ́n gan. Wọ́n sọ pé ẹ ṣáà máa wò tí Ọlọ́run bá ti kọ́, Ọlọ́run á ṣe. So bá ṣe ara wọn ìhà tán kọ sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ award wa bẹ̀rẹ̀ sí ń dé fún mi nínú iṣẹ́ yìí, tí mò ń gba award, tí mò ń fi àmì ẹ̀yẹ, tí mo jẹ́ tó sọ pé àmì ẹ̀yẹ yìí o, mo gbà fún ìyá mi, àmì ẹ̀yẹ yìí mo gbà fún bàbá mi, àti bí mo ṣe ń gbà bọ̀ náà, mi sábà máa ń mú wọn dání. But nígbà tí mo gba best director of the year ní year yìí, Yomafa best director of the year, àti ìgbà tí mo tún gba ti Oòduà best director of the year last year, ìgbà best director year yẹn, èmi náà mo tún gba ti year yìí. So mo make sure pé daddy mi wà yẹn, ṣe mo wọ́n wà involved. So ìgbà tó wá rí mi Jẹ́ kán wá gbogbo ilé tí mo ti máa ń gbà, mo ti gba àwọn awards gan.
Ìwúrí fún wọn.
So mo kàn jẹ́ kán tú ẹ mọ̀ èjì àti ten gbà yẹn pé kán náà. So inú wọn dùn gbà tán ràn wọn a lot of people tó máa ń rí inú fíìmù níbẹ̀, táwọn náà appreciate pé mo gba rẹ̀, ọpẹ́ ní fọlọ́run. So inú wọn dùn sí nǹkan tó ní kémi gangan lọ ṣe ń school, mo ti ṣe, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀run lélẹ̀ tọ́lọ́run fi yé wa wípé ohun tóun bá ti lọ́wọ́ sí kò ní bàjẹ́.
Ǹjẹ́
Tọ́ nígbà tí Olúgbénga mọ̀bínú jẹ́ sára béèrè lè, nígbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan ní pé bíi ká mọ̀ de nǹkan mọ́ra pé wọn ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí. Ǹjẹ́ tẹ́ bá tiẹ̀ wá ń ṣeré ìtàgé, gbogbo tẹ́ mọ́ ń dè mọ́ra, ṣé ogun ní lóòótọ́ ni àbí ẹ̀kọ́ mọ́ ń dè mọ́ra pé kákọ̀ fi ṣeré tíátà ni?
Bàbá ló ṣe fẹ́ jógun ni? Ṣé gbogbo láwùjọ ṣe ń pọ̀fọ̀, àbí bí dùbòdà ṣe ń pọ̀fọ̀, àbí bí àbíjà, àbí gbogbo wọn ṣe ń pọ̀fọ̀ yẹn, ṣé o tó máa parí láì mú yẹn tó ti máa kú ni? Ṣé mọ̀ wọ́n pe sinimá wa ní make believe.
Káwọn èèyàn lè gbàgbọ́.
Act bẹ́ẹ̀ tó ya wèrè, ṣe bẹ́ẹ̀ tó mọtí, ṣe bẹ́ẹ̀ tó mọ sìgá mu, make believe, ṣe bí ẹni tó mọ̀yàn ogún, ṣe bí ẹni tó so many things, pé ká ṣe bí ẹni pé a máa wò pé ah, òótọ́ máa lè lè kẹ́, ah ah, ohun tó fi lè mú káwọn èèyàn máa wo TV tán dẹ̀ máa bú sẹ́kún, ẹ rí pé a gbìyànjú débì kan láti rí i pé ó dàbí òótọ́ lójú wọn náà ṣe bú sẹ́kún kó tó ń pè make believe. So gbogbo kìíní yẹn náà, a máa ń so gbogbo ẹ̀ pọ̀, a máa wá nǹkan rà tí ò tó nǹkan, a lè kọ́ àwọn aṣọ tẹ kójọ yìí náà, tá a bá máa yọ ọ́ sí, tá a bá máa sọ ibà, ẹ̀ rò pé nǹkan ńlá kan ló gbà.
Wà nú ẹ̀.
Àwa fi attitude as an actor, a fi expression and character as an actor láti interpret nǹkan tó wà nínú intellectual property, which is the script, as a situation nínú story yẹn. Àwa ṣe fún yàn, wọ́n sọ pé ah, lẹ́sìn máa rí ngbà mi tí n bá ṣiṣẹ́ tán nu fíìmù, bá ṣiṣẹ́ fíìmù báyìí, tí bá dójú ayé wọn, máa kọ́kọ́ tu dànù ni, wọ́n á rò pé bí àmọ́ kó kọ́ sára. Acting ni agbéwọ̀, wear the armour, agbéṣẹ́ yẹn wọ̀ pé bẹ́ẹ̀ ni pé mi gangan ni jẹ́ ń lọ ṣe. So that's why ẹ ṣe máa rí pé celebrity, ọlọ́pàá, force, gbogbo ala ní dual character, character inú iṣẹ́, Character inú ilé.
ọ̀tọ̀. Ọ̀tọ̀.
Irú iṣẹ́ tí mo ṣe nu fún àti irú nǹkan tí mo ṣe, ẹ rí i pé ọmọ ògún ògún, ẹ pé a máa ń ṣàgùn báyìí, a máa ń dàbí ẹ̀jẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So tí máa rú èmi báyẹn, ṣé tó yẹ pé bẹ́ẹ̀ mo ṣe wà lójú ayé, ṣé mo lè bí àmọ́ lè ní àmọ́ lè mọ? Kò sóbì tí máa kọ́ sí pé ah, mo jẹ́ láìkí wọ́n fẹ́, ó máa kọ́ sọ àkọ́kọ́ sá eré náà pé ta ni tọ́ọ̀gì.
Á sá lọ.
So àánú Ọlọ́run náà lárí gbà, bó ṣe rí gangan nìyẹn.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọmọ bíbí Ondo Kingdom, ṣé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ girama yín, ṣé Ondo náà lẹ ti kà ní àbí ìpínlẹ̀ ibòmíì? Ṣé mọ̀ pé ẹlòmíì á jẹ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ kan ni, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí a ti kàwé, tí a ti ṣe ìgbésí ayé ẹ̀.
Níbi tó máa ti lọ kàwé.
Ìrìn àjò mi, ìbí náà bí mi sí, ṣùgbọ́n primary, secondary school mi, Èkó ni. But high level mi, I mean, kí wọ́n máa ń pè ń gbà yẹn, Federal School of Art and Science tó wà ní Ondo ń bí mo ti wá ṣe yẹn. A levels mi, Ondo ń bí mo ti wá kà nígbà yẹn, kí tó wá wọ yunifásitì ṣe wọn tó kù. Ìyẹn nìkan náà ni mo wá ṣe lóńdó nígbà yẹn.
Tọ́ Ẹ tún wá sọ síwájú lẹ́ẹ̀kan wípé ẹ ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ, àgàgà nípa ká mọ́ darí eré orí ìtàgé. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ẹni tó ń darí eré orí ìtàgé, ó máa ti tó bí eré mélòó gan tẹ́ ẹ ti darí?
Ah, àmì ẹ̀yẹ yìí náà, ara nǹkan tẹ́ ń sọ yìí náà ni adé mo gba bíi méjì ní Adéyẹmí College of Education bíi tó ń pè mí wá gbàngbà yẹn. Ah, èmi ò lè dárúkọ o.
Ó ti pọ̀.
Kò tiẹ̀ ló ń kà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá fẹ́ mọrú yẹn báyìí sìn, kò sẹ́ni tí ò ṣà ní YouTube lórí fóònù ẹ̀. Ká ti type orúkọ Don Richard actor Nollywood, wọ́n ti type orúkọ mi síbẹ̀, àwọn iṣẹ́ tí mo ti wà nú ẹ̀, tí mo ti direct, both English, Yorùbá, gbogbo ẹ̀ á jáde. Torí mi ṣe
Ṣùgbọ́n ẹ̀kọ́ tí ẹ lè fojú wò pé bóyá bíi tá a bá wò pé iye báyìí, ẹ̀kọ́ lè bí fojú wò pé iye kan báyìí.
Torí pé kí YouTube gan tó dé, mo ti direct iṣẹ́ gan.
Mo ti direct iṣẹ́ gan kí YouTube gan tẹ̀ tó sọ pé ó fẹ́ yọjú àti ìyàmú ilé tí YouTube lè kó sínú ẹ̀, mi ì lè ka, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ lọ, ó pọ̀ díẹ̀.
Ó dáa.
Ògo ni fọ́lọ́run.
Ìbéèrè tèmi ni pé gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tẹ́ jẹ́, pé báwo ni ìyàwó yín ṣe rí iṣẹ́ yẹn sí? Torí ìgbà míì tẹ́ bá ní pé ẹ lọ ṣeré, tẹ́ lè lọ bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ kan, oṣù kan, pé báwo ni ìyàwó yín ṣe gbà á sí tẹ́ ṣe àárín bẹ̀rẹ̀?
Ṣe rí iṣẹ́ wa yìí, a ní láti máa súnmọ́ Ọlọ́run gan, torí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé ìsúnmọ́ Ọlọ́run ṣe kókó fún gbogbo iṣẹ́ tí a bá ń ṣe. Téèyàn bá súnmọ́ Ọlọ́run dáadáa, a ò ní í ṣìyàn. Ìyàwó aníyàwó ò ní wọnú ilé wa. Ìyàwó mi ni mo fẹ́, kò ń ṣe pé ó fẹ́ràn entertainment ẹ̀ náà lọ títí, ṣùgbọ́n inú ẹ̀ máa ń dùn tó bá ń rí mi tí bá ń act, kò ní mí lára. Nígbà tí èèyàn bá dẹ̀ nírú ìyàwó bẹ́ẹ̀ yẹn, èèyàn náà gbọ́dọ̀ súrakì, àmọ́ tó ń ṣe tó ń bá lọ sí orí iṣẹ́, àmọ́ irú ẹ̀dá tó ń jẹ́, àdẹ̀mọ́nú ilé tó ń fi sílẹ̀. Àdúrà tá à ń gbà ni pé ìyàwó tiwa ni kí Ọlọ́run fún wa. Báwo la dẹ̀ ṣe fẹ́ gbà? Ká súnmọ́ Ọlọ́run dáadáa, torí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ayé ni. Thank you.
Ó dáa, tá bá tún ní ká wò gẹ́gẹ́ bí ìràwọ̀ tẹ́ jẹ́ ní àwùjọ àwọn olóṣèré, ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọge ní a máa wí pé, à ṣé bọ̀bọ́ yìí kò tiẹ̀ jẹ́ tèmi, kájọ máa wà kí tí wàá máa fi pé kí wọ́n mọ̀ mí mọ̀.
Pé kán ṣáà tiẹ̀ lè mọ̀ mí mọ́.
Báwo lè ṣe ń ṣe àárín yẹn sí?
Ẹ à lè wá tì. Ológo lólógun, ológo ló ní ògùn àfàròjù yàtọ̀ sí ewé àtegbò. Ológo ló máa ń lóògùn àfàrò àtọ̀run. Kò sí èèyàn aṣùrùbọ ẹni. Bó jẹ́ governor, gbogbo àìmọye tó máa fẹ́ bímọ fún governor lóbìnrin. Bó jẹ́ honourable, bó jẹ́ chairman local government, àwọn èèyàn fẹ́ like ẹ, máa jókòó tiẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ní tíátà. Ìwọ ló máa mọ irú ọmọ ẹni tí wọ́n ń ṣe. Kò sẹ́ni tí ò á fẹ́ bá ẹ rìn. Ìwọ ló máa wúra ẹ̀ wípé ṣé ó tọ́ sí mi, ṣé mo lè ṣe, ṣé mi ò lè ṣe é. Ó wá kù sẹ́ lọ́wọ́ láti take decision fúnra ẹ̀. Ṣẹlẹ̀ àbọ̀ bí èmi, Ọlọ́run ti dá mi, mo dà mo ṣe ń ṣe, èmi ò ń kọjá àyè mi, but wọ́n máa ń wá bẹ́ẹ̀ dáadáa. Ṣùgbọ́n téèyàn bá ní ìmọ̀ ọgbọ́n àti òye tọ̀run, ó máa ní bó ṣe máa gbé kalẹ̀ níwájú wọn, táwọn náà dẹ̀ máa understand rẹ̀ ẹ̀dá tí ó jẹ́ sínú ilé tó ti jáde.
Ẹ ká wá sọ pé torí ẹ mọ̀ pé àwa obìnrin àmọ́ ń jowú, pé bóyá ó tiẹ̀ wá ní bóyá bí àwọn eré ìtàgé kan tẹ́ ẹ ṣe tó yẹ pé àwọn míì máa gbà pé bóyá ẹ̀yin àtobìnrin o, ẹ jọ ṣe bí olólùfẹ́ ni o, ẹ jọ lọ ni o, pé ẹ jọ dìmọ́ra yín ni. Ṣé ìyàwó yín ò tiẹ̀ kì í sọ pé à bóyá ń tẹ́ ẹ ṣe yìí ó ń ṣe mí lára bákan àbí nǹkan, àbí wọ́n kàn máa ń bá yín gbà bẹ́ẹ̀ náà pé tọ̀?
Ṣé rí mà, ṣé tí bá ń direct iṣẹ́, I'm always a disciplined director. Ṣé ní iṣẹ́ tó wá máa yà, nǹkan tó báyé bá ṣe máa gbà náà máa gbà, ó depend lé bí ó ṣe bẹ̀rẹ̀ sí súnmọ́ Ọlọ́run gbà tó ń gbà. Ṣé rí, Ọlọ́run dára láti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá fẹ́ direct iṣẹ́, bẹ Ọlọ́run sí. Tó bá fẹ́ act, kó tó wọnú system, gbàdúrà kó Ọlọ́run kó sìn ẹ̀. Tí bá ń direct iṣẹ́, mo máa ń wà careful nípa relationship lórí iṣẹ́ tí bá ń direct. Tí bá ń direct kan tó ní í ṣe pẹ̀lú love, ó ní mo ṣe máa ń direct ẹ̀ débi wípé á dàbí ẹni pé wọ́n fẹ́ fẹnu kúra wọn ní kẹnu kúra wọn, but interpretation lines, interpretation mi àti attitude àwọn artist wà lórí set, mo ti fi convince audience tó. Do you understand? Torí àwọn ọmọ wa kan wọ́n obìnrin, wọ́n wà nílé, wọ́n ti fẹ́ marry, but iṣẹ́ yìí ó ti kó sọ wọn débi pé nǹkan tó bá ní kán ṣe, wọ́n ready láti ṣe. Bẹ́ẹ̀ náà lọkùnrin tó bá ní kó ṣe báyà ṣe, torí pé ó nífẹ̀ẹ́ sí i, á fẹ́ sọ pé ẹ jẹ́ ń gbé, máa gbé, ẹ jẹ́ gbé. But tí wọ́n director tó mọ bí lè ṣe rí, wàá tún fi ìmọ̀ tiẹ̀ kó tó fi ń pe director nìyẹn, wàá tún fi ìmọ̀ tiẹ̀ package ilé tiẹ̀ pé I know you love this, mo mọ̀ pé ó fẹ́ràn iṣẹ́, ṣùgbọ́n ṣe báyìí kí ilé ẹ̀ má bàa tú. Torí ẹni tó fẹ́ bá rìnrìn àjò ìfẹ́ ńlé torí ọjọ́ ọ̀la kò ní rí pé kò sí ohun tó jọ, ṣùgbọ́n tá a bá ṣe láṣẹ jù, á rò pé nǹkan jọ, á wá gbé sínú, kò ní sọ àwọn fi ṣe wà wò. Obìnrin ló dé ilé, obìnrin ṣe, obìnrin ló nílé jù. So director yẹn gbọ́dọ̀ lo ọpọlọ làákàyè láti ṣe bí ẹni pé mo mọ̀ pé láìpẹ́ ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àwa ṣe débi pé a ṣe defend lójú ọkọ ẹni, a ṣe defend lórí lọ́dọ̀ aya ẹni. So torí àṣà, èdè, ìṣẹ̀ṣe any ìlú, any country, a gbọ́dọ̀ play along pẹ̀lú ẹ̀, a gbọ́dọ̀ tẹ̀lé àṣà tiwa yàtọ̀ sáṣà àwọn òyìnbó, àṣà Nàìjíríà yàtọ̀ sáṣà ti Senegal. So àṣà tiwa la fi ń play along fáwọn èèyàn tiwa, débi pé táwọn òyìnbó náà wá rí, wọ́n tún lè kọ́.
Àwọn tó jẹ́ pé wọ́n tó sọ pé wọ́n fẹ́ act film, wọ́n lè dira mú kọ́ tí nǹkan bọ́ra wọn lẹ́nu, kọ́ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó máa ń wo tiwa pé àwọn people yóò máa tí nǹkan bọ́ra wọn lẹ́nu bá a ṣe ń ṣe, wọ́n dẹ̀ ṣe ó perfect, wọ́n á tún fi kẹ́kọ̀ọ́. So gbogbo kéèyàn a gbọ́dọ̀ fi sí ìwà wa tá a bá ń ṣiṣẹ́.
Tàbá ní ká wò, ṣé ẹ̀yin lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé ní inú mọ̀lẹ́bí yín ni, àbí àwọn kan tiẹ̀ ti wà síwájú tó ti ṣe eré orí ìtàgé?
Ah, ṣe rí, eré orí ìtàgé, ó ní ṣe pẹ̀lú pé ká act, ó ní ṣe pẹ̀lú pé ká kọrin, ó ní pé ká ṣe oríṣiríṣi. Kò ń ṣe act nìkan ló wà ní eré orí ìtàgé o. Ṣùgbọ́n nínú ẹbí mi, ah, àwọn ẹbí mi, wọn tó kọrin pọ̀ o, wọn tó ṣe oríṣiríṣi. Irú daddy mi sìn, wọ́n máa ń kọrin sí, wọ́n ti kọrin sí àìmọye fíìmù kan tẹ̀ tó bí mi rárá, tó ti lọ bá wọn ṣe tó sax ọ̀gá, military man ni wọ́n. Wọ́n ti ṣàmúyẹ orin sax tó ti play sí àìmọye, tó ti ṣe soundtrack fún àìmọye fíìmù, táwọn náà dẹ̀ ti wà nú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mi ò mọ bí ẹ̀gbọ́n wọn, bí gbogbo wọn. Mo mọ̀ pé family wa jẹ́ nǹkan tó yẹ pé entertainment wà nù nǹkan tí ẹlẹ́dàá fi kó family wa pọ̀, you understand? But nípa tèmi, èmi náà bu ìkún ẹbí mi níta káàkiri àgbáyé pé ọmọ Ògúntìmẹ̀yìn èrè àkọ́kọ́. Mo ti bu ẹyìn kún ìlú mi, Ondo State, pé ah, Ondo wò dà ti wáyé, ọmọ Ondo wò dà èyí ìwé iṣẹ́ ìwọ máa dúpẹ́, because when I got the first Oòduà Best Director of the Year last year, Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n power ẹ̀. So nígbà tó gbé orí Oòduà yẹn fún mi, mo ní, "I'm from Ondo State." Mo ní ọmọ Ondo èmi yìí. So Ondo ló kọ́kọ́ gbarú award yẹn as the best director. So nígbà tí wọ́n dẹ̀ tún ṣe ti year yẹn náà as the best director, Imofa Global Award, you understand me? Mo ní ní year yìí o, Ondo ló tún gba best director. Ṣe rí i pé mi ò dárúkọ bìkan, mo lóńdó ló gbà. So bó ṣe rí nìyẹn. Mi ì gbọ́dọ̀ sọ pé èmi nìkan lè wa, Ọlọ́run ti fi yí wa ká bọ̀. Èmi gbìyànjú tèmi láti má bójú ìlú mi àti bójú ìdílé mi jẹ́ nínú entertainment industry.
Tó ẹ jẹ́ kí mi tí wá béèrè ní ìtí mo mọ̀ pé ó tún lè wà ní ọkàn àwọn aráalé tí ó ń wò wá. Àwọn èèyàn máa ń sọ wípé nínú iṣẹ́ tíátà, wípé àgàgà ẹni tó bá jẹ́ obìnrin, wípé wọ́n lè ní wípé ẹ tó bá ti mọ̀ pé o fẹ́ ká fún ẹ níṣẹ́ báyìí, bóyá o ní láti bọ́gà ilé yìí sùn ní àbò ní. Ṣé ọ̀rọ̀ yìí máa ń ṣẹlẹ̀ lóòótọ́, àbí àwọn èèyàn àrísọ nìkan ni?
Ẹ ṣe rí, mo ti hàn àwọn interview tí mo ti sọ kí nìyẹn rí. Ṣe rí, nínú Bíbélì àti Quran, even nínú Ifá, ẹ rí wípé a máa ń sọ̀rọ̀ lórí àgbèrè, panṣágà, pé kò dáa, pé kò dáa, pẹ́ṣẹ̀ ni, pẹ́ṣẹ̀ ni. Ṣùgbọ́n láyé òde òní, mo rí wípé ká jẹni lẹ́sẹ̀, ká sọ ohun tí ò ṣẹlẹ̀, òun lẹ̀ṣẹ̀ pọ̀ jù níwájú Ọlọ́run nípa ìwà wa. Àjẹnilẹ́sẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Ta ni ọmọ burúkú tó ti ṣe báyìí fún ohun tí ò sí ń bẹ̀, nǹkan tó mọ̀ ó rò ó ti wá di ẹ̀ṣẹ̀ ńlá ju àwọn yẹn lọ níwájú Ọlọ́run alààyè. Àhesọ ọ̀rọ̀ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ṣe rí, kò síbi tí wọ́n ti ń kádìí alẹ́, ó wá kù sí ọ̀ tó fẹ́ kókó kó dáadáa ni. In the oil sector, banking sector, local government, everywhere ló ní oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Ìwọ ló máa ṣọmọ tí ìwọ ló máa mọrú ọmọ ẹni tí wọ́n jẹ́, ìdílé tó jáde. Nígbà tó pẹ́ fẹ́ ṣiṣẹ́, tí ọ̀gá máa sọ pé tí bàbá ẹ sùn ni, tọ́gà bá wa àzúmi pọ̀gà sọ bẹ́ẹ̀, tí ọ̀gá ò ní time láti sọ, ọ̀gá ò ní time láti sọ, ìwọ gangan ló máa ń ṣọ ẹrù ìwọ ìgbà tó yẹ pé ìgbà tí wọn náà tọ́gà bá rẹ sọ bẹ́ẹ̀, ìwọ náà ò ṣe sọ pé ṣé mo ní time fún orúkọ báyìí ni. Tó bá mọ ọmọ yẹn tí wọ́n ṣe, tọ́gà yẹn ò bá lo ẹlòmíì á lo ẹ̀. And secondly, tọ́gà gan ò bá ṣe rẹ, tó yẹ pé nǹkan tí wọn náà gbé wá ni pé mo fẹ́ kó bá mi ṣe, tí bá ti bá ṣeré kó lè bá mi sùn, ọ̀gá kan sọ pé nuisance ni ẹ, o ò ní discipline, o ò wá láti wá fi jèrè, o ò wá láti wá fi jèrè, o wá po bá ṣìnà wá síbẹ̀ ni. Same thing local government. Ẹ sà, mo fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ yín, wá kúnlẹ̀, ó kó gbogbo àyà mi torí pé o fẹ́ di secretary mi local government ló wá ṣe ra ẹ̀ báyìí, get out. Àwọn Yorùbá tó máa lé wọn dànù bẹ́ẹ̀. Discipline gbọ́dọ̀ wà ní nǹkan tó ń ṣe. Ṣé tó ẹ̀mí Ọlọ́run bá wà lára ẹ̀, o máa ronú nǹkan mẹ́ẹ̀ lọ́bi tó ti fẹ́ ṣoríire ni? No, wọ́n ní wọ́n pé torí àwọn ìyá kan náà máa sọ pé àmọ́ mi ò gbọ́dọ̀ ṣe tíátà o, wọ́n ní ìranù náà ń ṣe ń bẹ́ o, kíní kan. Ẹ mọyì àwọn ọmọ tó ti ṣe. Ṣé Davido ṣoríire ni? Ṣebí ọdún Adékọ́lá yẹn, ṣèbí ọmọ wa ń bí ládùn náà ni? Ṣebí Fẹ́mi Adébáyọ̀ nìyẹn, ṣe gbogbo wọn nìyẹn, ṣe Ibrahim Chatta nìyẹn, gbogbo wọn náà ti dòkè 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 dòkè. Most of us, àtàpàtà dìde ló pọ̀ jù nù wa, but torí pé àmọ́ Ọlọ́run tá à ń ṣe bá ṣe ń lọ là ń tẹ̀lé. Àìmọye wọn ní wọ́n pé ń pa èmi náà. Ṣùgbọ́n tó bá lé nǹkan kan, tó bá ń sáré lọ, tó bá ń bojú ẹ̀yìn wo ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dá, ìrìn àjò eré yẹn á máa reduce, á máa kéré sí i. Bó bá ṣe ń lọ, kó o lè bojú ẹ̀yìn kó má slow.
But tó bá ti wò ó tó ń lọ ń tiẹ̀, a máa wà níbi tó wà ń tiẹ̀ ni wàá máa lọ. Bọ́ọ̀lù kò síbi tí wọ́n ní wọ́n pé ò sí, ẹ má dì yẹn mú. Ṣùgbọ́n kọ́mọ yín tó wọnú iṣẹ́ wa yìí, kọ́mọ yín kó tó kó di dókítọ̀, kọ́mọ yín kó tó di lọ́ọ̀yà, ẹ bèè lọ́wọ́ Ọlọ́run náà. Tọ́lọ́run bá ti sọ pé ọ̀nà ẹ̀ ni ẹ fi lè wá fàdúrà tí ó ti tán. So that's it. Wọ́n ní wọ́n pé ní o, wọ́n ní wọ́n pé ní o, ó wá kù sóní kálukú bó ṣe máa rìnrìn àjò ẹ. Ṣó yé yín? Èmi mi ò tolerate irú ẹ̀. Àwọn ọmọọṣẹ́ mi tí mo dẹ̀ ní, wọn ò ní irú ẹ̀ tó má ṣe kọ́ wọn ni. Ẹ wá ọmọ tó jẹ́ pé àwa wà lórí set, tó bá mi ìsìnbé, mo lè gbá ẹ tí ẹ kí n lè dànù. Tí máa ti jẹ́ni tí mo ti kọnu sí, ṣé màá lè ṣerú ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀ lásán báyìí, tí máa ṣe park báyìí, wọ́n á ti máa ṣàwó tó wọ́n fi ra fuel sínú mọ́tò fún wọn, jẹ́ bí tiẹ̀ torí ìwà mi. Tí má lè ṣe tán, màá mú wọn lọ síbi iṣẹ́ ni. Ṣo fẹ́ kọ́lé náà? Ṣo fẹ́ kọ́lé náà? Tó wáyé pé nǹkan ti wà láàrin wa, ṣó máa possible ni? So kò possible.
Bẹ́ẹ̀ ni.
So bó ṣe rí nìyẹn.
Tọ́ ẹ, ẹ̀yin ará lé, òun ni ẹ ti ń gbọ́ ní àtàárọ̀ yẹn. Ẹ wá gbọ́, ẹ mọ̀ gẹ́gẹ́ bí mi ṣe máa sọ pé kò ní dáa kí itọ́ kí ó gbẹ ní ẹnu. Nítorí náà, ẹ jẹ́ ká dókè lọ́n lọ rèé mú mi. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní àwọn tí ó ṣẹ̀ darapọ̀ mọ́ wa, orí ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà, níbi tá a ti ń ṣàfojúsùn ààyè tó rẹwà. Àlejò wa tí ó sì ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹni tí ẹ mọ̀ sí Dídán, ìyẹn Don Richard Ògúntìmẹ́yìn. Ẹ̀hẹ́ ẹ ìbéèrè tí èmi tún wá fẹ́ jù sí yín báyìí ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo máa ń wo àwọn eré tí ẹ mọ́ ń wà nù rẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́mi máa ń wò, mo máa ń rí i pé bíi bóyá bíi ká ṣiṣẹ́ ká jalè ni o, ká ṣe jàgídíjàgan ni o, àbí nǹkan pé bíi ibi ipa Ibi tó le tó le, pé kí ni ó ṣé ibẹ̀ yẹn nìkan ni ẹ ti máa, àárín yẹn nìkan ni ẹ máa ń ṣe ni, àbí ó tún ní àwọn kan mi, àbí kí nìkan tó máa ń fà á gangan tí ó fi jẹ́ pé torí ká mú parọ́ ká má jalè, tẹ́ bá ń ṣe bẹ̀rùn, ó mọ́ ń dàbí tòótọ́ lóòótọ́?
Ibi tó le tó le là ń gbọ́ ọmọkùnrin.
Ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé téèyàn bá ti débi iṣẹ́, á gbé wọ̀ pé tọ̀ tó bá jẹ́ bí wèrè báyìí náà ní ká ṣe, á ṣe bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tí mo fẹ́ ṣe.
Tó bá jẹ́ báyìí, pé kí ni nǹkan gan tó wà lẹ́yìn ẹ̀ tó fi jẹ́ pé àwọn ọbẹ̀ yẹn ni ẹ máa sábà ti ṣiṣẹ́?
Ṣe rí ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló máa ń ṣègbésẹ̀. Èmi náà mọ̀ pé role yẹn máa jẹ́ role tó ṣe kókó lọ́rọ̀ mi, but wọ́n ti pa mi pé director movies ni mí, tó yẹ pé màá pè èèyàn tó bá màá pè artist tó wà lórí set, màá ní kó play role wèrè. Tí ò bá ṣe dáadáa, èmi á kọ́kọ́ ṣe é fún un. Màá pè lómi tó wà lórí set, màá ní kó ṣe bíi doctor. Tí ò bá ṣe dáadáa, màá kọ́ jókòó bẹ́ẹ̀, màá ṣe é fún un. Màá pè lómi kó ṣe bí adití, kó ṣe bí ọtí. Tó bá ṣe dáadáa, màá kọ́ ṣe é fún kó rí. Kò sí role tí mi ò lè ṣe. Kọ́ ẹ pé ìyàtọ̀ tó wà ní Yorùbá àti English nìyẹn. Ṣẹ́gun Arinze is a crime actor. Ní English, is a lover boy too. Ní English, kò sí role kan tó máa fi ń stereotype, tó máa ń tì mọ́yàn lára. Yorùbá ló máa ń ní nature yẹn. Tó máa ti di pé o good níbí, ìwọ náà máa lò títí títí ẹ bá ń pè ó lè ṣe. Torí wípé ṣe rí ká interpret role, ká ṣe role dáadáa, ó ṣe kókó gan-an. A máa ń parọ́ jù. A ti máa correct, kò ń ṣe náà àtàwọn direct iṣẹ́ la máa play role yẹn náà, wọ́n á ní rí i pé eléyìí àbọ̀ ṣe ń ṣe ń tòótọ́ gọ́gọ́ lélẹ̀, ṣó yé yín pé bàbá ṣe ń ṣe gọ́gọ́ lélẹ̀? So a gbọ́dọ̀ interpret ẹ̀ dáadáa. Lóyìnbó sọ ṣé bó ṣe yẹ kó ṣe kọ́ wò bí àtòtọ́ ni ẹ. Wọ́n ti pè mí ló lè rí náà. Bọ́ àgbọ̀ bọ́ yìí kò ti jalè rí wé ló bọ́n bọ́dà mi má pọ̀ tán. It is a testimony to show that èèyàn ṣe dáadáa. You understand me?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, tẹ́ bá fẹ́ ṣe doctor, àwọn terms kan máa ń wà nínú acting as a doctor, a doctorate approach sí patient. Àwọn terms kan wà tí wọ́n máa fi qualify àwọn sickness kan tó bá wà, tó bá ti ń jáde lẹ́nu ẹ̀, inú àwọn doctor tó bá jókòó sáà máa wò pé yeah, wọ́n kọ script dáadáa, because the doctor bá ń wo role doctor nínú film, á máa wò pé ok, pé wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, á ní à story dá, ẹ ló bá mi rà wá, because orí terms yẹn gbẹ́mí àwọn pé look at rubbish, kí ló ń ọba má jẹ́ gbọ́ ìṣe doctor bàtẹ́ máa pé ròyìn àbá ti yọ kúrò náà máa bá àwọn doctors pé. So gbogbo kíní ẹ̀ náà cut across gbogbo other departments. A gbọ́dọ̀ wà very careful nǹkan tá à ń ṣe. So mo interpret role mi dáadáa ní English. Kẹ́kọ̀ọ́ sọ pé I don ah, na only crime fit do. They say wetin dey do, which kind crime fit do be that?
How you go say Don dey do crime alone? You go do love. Àìmọye love scenes tí mo ti ṣe ní English, àìmọye love story tí mo ti ṣe ní Yorùbá, àìmọye other one tí mo ti ṣe. But àwọn viewer Yorùbá máa ti máa ń stereotype èèyàn, wọ́n máa stick èèyàn mẹ́rin pé ah, Tó bá ti ń ṣe nǹkan, tó máa ti di pé òun ló gbé ẹnìkan, wọ́n ní, ah, kájà ní Don ló wà bẹ́ẹ̀ yẹn.
Tó mọ̀ ṣe rèé. Ìwà ti ṣe dáadáa.
Àṣepàjù testimony ni pé màá play role yẹn dáadáa. Tó máa ń da ká play role yẹn dáadáa, you understand? Kọ́mọ̀ wa mọ̀, that is bó ṣe rí ni. Kó lè pé ó wù mí bẹ́ẹ̀, èmi ò kàn mọ̀ pé màá ṣe bọ́. Ọlọ́run ló mú wá fún mi pé máa ṣe role yìí. Role yìí náà, mo dẹ̀ ti mọ iye nǹkan tí mo ti gbà
Látàrí ẹ̀.
Látòrí rẹ̀. Mo mọ iye oye tó ti san, mo mọ iye nǹkan tí mo ti gbà pẹ̀lú ẹ̀. Ṣó ti yé yín? Ipò anyhow tọ́lọ́run bá fún yàn, kéèyàn ṣáà ṣe dáadáa. So bó ṣe rí nìyẹn.
Ó dáa. Ẹ pẹ̀lú bí ẹ ṣe ń yànnàná rẹ̀ fún wa látàárọ̀, níbi àwọn ọ̀pọ̀lọpọ̀ eré tó ń lò yín fún, tó yẹ pé ròyìn tẹ̀ ń ṣe, tẹ̀dẹ̀ ń ṣe é ní ọ̀nà tó dáńtọ́, ǹjẹ́ ó tiẹ̀ ní nǹkan kan tẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré onítàgé mi, wọ́n á ní táwọn bá tí ì lo nǹkan kan, mu nǹkan kan tàbí egbògi olóró, àwọn ò lè ṣe nǹkan àwọn ní ọ̀nà tó dáńtọ́, ìpè ṣé nǹkan kan wà tó máa ń fún yín ní bí nǹkan tó ń pè ní inspiration motivation.
Táwọn olóyìnbó pè ní motivation àbí inspiration.
Actually, òun kọ́ ló ń determine a good actor, òun kọ́ ló ń determine a good director. Mi ò kí ń mu sìgá, mi ì mu gbó, mi ì mọtí, mi ì mu bíà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí sáyà, kí n mú mi àbí kí n máa gbó láàárọ̀, wípé kí màá mi sọ pé àgbo jẹ̀dí rèé, àgbo malaria rèé o, láàbá ti mú gáàsì kan kó lò sẹ́nu àárọ̀ òtítọ́, kò jẹ́ pé kó wá sọ di addict.
Oúnjẹ.
Àárọ̀ mo ti lọ nìyẹn, torí ètò malaria, torí iṣẹ́ tá à ń ṣe. Èmi ò ń jókòó bẹ́ẹ̀. Tí má dẹ̀ sọ pé tape rolling, máa yàtọ̀ sí bá ṣe jọ jókòó sí. Bá ti ní tape rolling báyìí, mi ò sí lọ́dọ̀ yín mọ́, mo face kan tí mò ń ṣe ni. So determination, mind, passion wà nù iṣẹ́ yẹn. Tí bá ti wàá ṣe mọ́ṣẹ́ ní kò ṣe ṣe, torí wọ́n á ti send script sẹ́, wàá ti kà, wàá ti rí mirror wájú ilé ẹ̀, nínú ilé ẹ̀, wàá ti máa ṣe nǹkan tó wà ní kò ṣe, wàá ti máa ṣe pẹ̀lú mirror, wàá dẹ̀ máa judge ara ẹ pé ṣé mo ṣe dáadáa. So bọ́rọ̀ mi ṣe rí nìyẹn o. Èmi ò ń lo nǹkan kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Tó ẹ jẹ́ kí èmi tí wàá béèrè ní báyìí wípé eré wo gan lẹ ṣe tí ó jẹ́ pé òun ló gbé yín sáyé, tó fi di wípé gbogbo èèyàn mọ̀ wípé ẹni báyìí ló ń jẹ́ D'Don, tó polongo yín fún aráyé?
Ní English, mo ní 90, was not 91 or 90 something ṣá. Iṣẹ́ méjì kan kọ́kọ́ gbé mi, Missing Angel àti Armageddon King. Ní English, Missing Angel by Ralph Nwadike, no, by Charles Novia, yẹmi ló kọ́kọ́ gba award, àti Armageddon King by Ralph Nwadike. Méjì yẹn ló kọ́kọ́ gbé mi. Ní Yorùbá, Ekuda, produced and directed by Tunji Bamishigbe, mo kọ́kọ́ fi project career mi tó fi mọ̀ mi, followed by, ah, mo ti gbàgbé title yẹn. Fíìmù yẹn wọ́n pè ní Níkẹ́ Aristo. Fíìmù yẹn, Aládé Arómirẹ́, kọ́lọ́n fọ́nù kẹwọn, àwọn náà pro náà direct, follow by iṣẹ́ kan tí Fẹ́mi Fádé náà yà, ló ṣe wà ń project mi bọ̀ síta. You understand? Because ó jáde léraléra ń gbà yẹn síra wọn ni, you understand? Tó fi ń rí mi ní Yorùbá yẹn nígbà yẹn. So bó ṣe rí nìyẹn.
Tó Ẹ kí ni ìyànjú tẹ wá lè gba bí àwọn tó jẹ́ wípé àwọn náà ń ṣe tán wò pé "Èmi náà fẹ́ di eléré orí ìtàgé," tó jẹ́ wípé táwọn èèyàn náà bá rí mi, wọ́n mọ̀ pé ìràwọ̀ lẹ́ni eléré orí ìtàgé, tó jẹ́ pé wọn ò tí ì lórúkọ bíi tiyín, kí ni ìyànjú àti àmọ̀ràn tí ẹ lè gbà wọ́n?
Ẹ kò sí nǹkan tó lé ń bẹ̀. Iṣẹ́ yìí dára gan. Ó dẹ̀ máa ń sọ ní dẹ, ó máa ń sọ̀yàn dẹni ńlá, ó dẹ̀ máa ń jẹ́ ká mọ̀ ọ̀yàn, ó máa ń jẹ́ ká dẹni àpọ́nlé ní ìlú ẹni àti nínú ẹbí ẹni. Ó dára púpọ̀, ó dára gan. Ibi téèyàn lè ti ṣoríire ni. Ó dẹ̀ rọrùn láti rìnrìn àjò náà, ṣùgbọ́n èèyàn á ti súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe é, o gbọ́dọ̀ ṣe òótọ́ pẹ̀lú ẹ̀, o dẹ̀ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀.
Tọ́ ẹ̀yin ará ilé, Òun lẹ ti gbọ́ yẹn. Mo dẹ̀ lérò pé ẹ gbádùn gbogbo ohun tí wọ́n sọ, tí wọ́n sì ti dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ó wà ní ọkàn yín ní tí àtèmi àtOlúgbénga tá a ṣe kí ni tá a bá yín béèrè. Ẹ ṣe tí ẹ wá, tí a pè yín tí ẹ wá, ẹ ṣe àdúpẹ́ dídán. Ẹ wá gbọ́, ẹ̀yin ará ilé, ó kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀fun òun ni ò jẹ́. Ànírímọ́jù báyìí lọ ní abala yìí ẹ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún mọ́ pàdé ní orí ètò yìí. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wa nílùú Ìjẹ̀bú. Mo fi àkókò yìí sọ wípé ó dàbọ̀. Olúgbénga, dágbére fáwọn aráalé.
Tó ẹ̀yin aráalé, orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé ni mò ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin aráalé, àtèmi àtOlúgbénga àti The Don ni à ń fi àsìkò yìí sọ fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òun À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún ká.